Ó ṣeéṣe kí á lo ológun ní orílẹ̀-èdè Niger, ECOWAS. Àjọ Economic Community of West African States (ECOWAS) ní ọjọ́ Ẹtì ti sọ pé àwọn ò tíì kéde ogun ní orílẹ̀-èdè Niger, ṣùgbọ́n ó ṣeéṣe kí àwọn lo ogun láti fi dá ìjọba alágbádá padà sí orí ipò Ààrẹ Mohamed Bazoum tí wọ́n yọ kúrò ní ipò ní oṣù keje ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Ààrẹ ẹgbẹ́ náà, Dókítà Omar Touray, ló sọ èyí di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ipò tí ECOWAS wà ní orílẹ̀ ogun tó ń ja orílẹ̀-èdè Niger ní sẹkítẹ́rìàtì wọn ní àná. Wọ́n béèrè lọ́wọ́ ECOWAS pé kí ni ìdí tí àwọn náà kò ṣe gbé irú ìgbésẹ̀ tí Burkina Faso, Mali àti Guinea gbé láti kó ológun wá sí orílẹ̀-èdè Niger, àmọ́ wọ́n sọ wípé àwọn ṣì máa lo ológun o, ṣùgbọ́n káwọn kọ́kọ́ yanjú ẹ̀ ní tùbí-ǹ-nùbí ná, òun ló sì lè kọ́kọ́ yanjú gbogbo rògbòdìyàn tó wà ní ilẹ̀ náà. Ààrẹ Touré wàá fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Niger lójú pé gbogbo ipá ni àwọn ń sà pátápátá láti rí pé àwọn dá ìjọba alágbádá padà sí orílẹ̀-èdè náà. Àwọn ológun tó gba ìjọba ní oṣù keje ọjọ́ 27 ọdún 2023 yìí tí wọ́n yọ ààrẹ orílẹ̀-èdè Niger ìyẹn Mohamed Bazoum kúrò, wọ́n ti kó òṣì àti ìṣẹ́ bá orílẹ̀-èdè náà. Nípasẹ̀ eléyìí ni àjọ ECOWAS ṣe wò pé gbogbo ohun tó bá gbà pátápátá òun làwọn yóò fi fún láti dá ìjọba alágbádá padà sí orílẹ̀-èdè náà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.